No, òun ló máa lò lọ.
Ẹ gbé sí i.
Má yẹ kó jábọ̀. Iwájú, iwájú.
Koiki Media bringing the world closer to your doorstep. Thanks for joining us. Today is the 9th of April 2025. We are here live at Abeokuta in Egbaland for the peaceful protest from our mothers throughout the nation because of the sufferness of this country. Everything is not going well. There is no food, there is no peace, there is no harmony. We are not safe here. So everything is just happening. We don't even understand again. We don't know where we are going in Nigeria. Please, our leaders, help us out. Fulani people are killing us. They are killing our youth. They are killing our elders. Please.
Pípa tó ń pa àwọn ọmọ yìí ti pọ̀ jù o, rape yìí ti pọ̀ jù lóko o, àgbẹ̀ òde lọ́sọ̀kọ̀ mọ́, ẹ ṣàánú wa o, ara ń ro wá o, ara ń rà wá bí ọmọ o, àwa la gbóyún ìfọṣù 9, àwa la gbóyún ìfọṣù 9, ta ló máa gbàrú ẹ̀? Lẹ́yìn ọmọ 9, káwọn Fúlàní wọn máa fi AK-47 pa wọ́n, kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n máa bá wọn sùn, gbogbo abiyamọ àgbáyé dára wá.
Ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ̀yin abiyamọ àgbáyé, a bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ jáde. Ẹ má sọ pé kò kàn yín, kò kàn yín. Ọ̀run Ìyábọ̀ kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Fúlàní ń pa wá lójoojúmọ́. Wọ́n bá àwọn ọmọ wa sùn, wọ́n bá ìyá wa sùn, wọ́n rape ọmọdé, wọ́n pa àwọn ọ̀dọ́ wa. Ọjọ́ ọ̀la gbogbo wa ló ti pa tán. Ẹ ṣàánú wa. Ẹ̀yin baálẹ̀ ìlú, ẹ jọ̀wọ́ ẹ ṣàánú wa. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ jọ̀wọ́ ẹ ṣàánú wa. Ẹ̀yin ìjòyè, ẹ jọ̀wọ́ ẹ ṣàánú wa. Ẹ̀yin olóṣèlú, ẹ jọ̀wọ́ ẹ ṣàánú wa. Ọjọ́ ògo ọ̀la àwọn ọmọ wa, ẹ má sọ wọ́n di jagunjagun, ẹ má sọ wọ́n di rédèrèdè. Èyí tẹ́ ẹ Fúlàní fi ń ṣe èyí tó gẹ́. Wọ́n ti pa wọ́n ní kúkúrú, bẹ́ẹ̀ ló ń pa kúkúrú.
Aṣọ wèrè tó ń wọ̀ yẹn kọ́ yé wọ̀. Aṣọ wò kọ́ yẹ. Aṣọ wèrè tó ń wọ̀ yẹn kọ́ yé wọ̀.
Dédé ẹ̀yin abiyamọ pátápátá, ẹ jáde. Dédé àwọn abiyamọ lè jáde yìí o. Ẹ wá wo bí dédé àwọn Fúlàní ṣe ń ṣe wá o. Àwọn akégbàjarè o. Yorùbá, Ìgbò, Haúsá ló ń pa o.
Haúsá ń bíbà yìí.
Ẹ máa bọ̀, ẹ wá wò wá, ẹ gbà wá.
Wá débi táwọn Haúsá wà, ẹ sọ Haúsá, ìwọ la Haúsá tó
Ẹ wá gbà wá o. Ìyá wa Bámidélé Abíọ́dún, obìnrin ní abiyamọ gidi dẹ̀ ní àmọ̀ bẹ́ẹ̀. Ẹ dìde, ẹ gbà wá, ẹ bá wa ké gbàǹjarì sókè. Gbogbo inú igbó wa pátápátá làwọn Fúlàní ti kún o. Inú gbogbo inú oko pátápátá, wọ́n máa ń pa àgbẹ̀ nípakúpa ni o. Ìpakúpa ló ń pa àwọn àgbẹ̀. A lè lóko, àgbẹ̀ ò lè lóko, wọn ò lè lódò. Eléyìí ló fà á tí gbogbo nǹkan fi wọ́n gógógó. Ẹ gbà wá o. Ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ gbà wá o. Bàbá wa Dàpọ̀ Abíọ́dún, ẹ gbà wá o. Ẹ ṣàánú wa o. Ẹ ìyá wa Bámidélé Abíọ́dún, abiyamọ tòótọ́, ẹ gbà wá o. Ẹ ṣàánú wa báyìí o, ẹ ṣàánú wa o. Ìpakúpa ya àwọn Fúlàní ń pa dédé àwọn obìnrin, dédé àwọn ọmọdé, dédé àwọn ọkọ wa. Ó tó o, ó tó o. Wọn ò jẹ́ ká lè lo oko, wọn ò jẹ́ ká lè lo odò. Àgbẹ̀ ò lè lo oko mọ́ o. Ìpakúpa rẹ̀ ń pa wọn, kọ́ wọn tún pa wọ́n tán. Wọ́n á tún fi màálù jẹ dédé oko wọn. Iye ọbẹ̀ pánú wọn kọ́ bọ́ jẹ́ pé ṣọ́ mú. Wọ́n má béèrè mínímíní lọ́wọ́ wọn bíi 10 10 million, 50 million, 150 million rọ̀ ń béèrè. Ẹ dìde, ẹ gbà wá. Ìdí ní táwọn abiyamọ fi jáde o. Ẹ rántí o, ẹ má sọ pé kò kàn yín o, nítorí.
Padà kẹ́ni máa padà kàn yín o. Ẹ ṣàánú wa o. Ẹ wo ìpakúpa, ìpakúpa tí àwọn Fúlàní ń pa dédé àwọn àgbẹ̀ wa lóko. Ẹ gbà wá o. Àwa ké gbàjarè wá báyìí báyìí o. Ẹ ṣàánú wa o. Ẹ wòran o. Ṣé ẹ rí bá ti ṣe ń ṣe wá? Ẹ ṣàánú wa o. Ìpakúpa dédé àwọn àgbẹ̀, kò lè lo oko mọ́. Wọ́n gbogbo owó dédé owó kọ́múlé láńtà, owó gbé kí ni ilé ṣéèjì, owó rẹ̀ wọ́n fi rán ọmọ wọn lọ léèwé. Ọmọ kàwé tán, kò ríṣẹ́, èrò ọ̀nà yóò máa gbà. Ọwọ́ àdọ́mọ wàwú wàwú sí gbòòrò. Ẹ ṣàánú wa o. Ẹ gbà wá báyìí o. Ẹ gbà wá o. Dédé àwa bí ọmọ rẹ̀ jáde ká ń ké gbàǹjarè báyìí. À ń ké gbàǹjarè. Kábíyèsí ọba wa, bàbá wa Òṣìlẹ̀, ẹ gbà wá o. Ẹ gbà wá o. Ẹ wá bá wa ṣe, ẹ gbà wá. Ẹ bá wa pariwo fáwọn ìjọba wa. Ẹ bá wa pariwo fáwọn ìjọba wa. Ìyà yìí tó, ìyà yìí ti tó gẹ́. Ìyà Yorùbá, Yíbò, Haúsá ni wọ́n pa nípakúpa. Ẹ gbà wá. Àjèjì kì í bónílẹ̀ dulẹ̀ ni mo gbọ́. Wọ́n ti lé gbogbo àwa onílẹ̀ pa o. Wọ́n ti lé dédé àwọn onílẹ̀ pa báyìí o. Èèyàn kò lè rìn. Ẹ́ Fúlàní wọ́n fi AK-47 dá màálù. Tọ́ba rí bíléèdì lásán lọ́wọ́ dédé ọmọ Yorùbá, wọ́n máa pé wọ́n lè pò ó fẹ́ pa wọ́n. Wọ́n bá rọ́bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ gbà wá. Ìpakúpa ya àwọn Fúlàní ń pa wá lóko tó o. Ìdí rẹ̀ káwa bí amọ́ fi jáde o. Ẹ gbà wá o. Ìyà ń ṣe fún wa ìdí tó o. Ìyà ń ṣe fún wa ìdí tó o. Ẹ gbà wá o. Ìyá wa bí amọ́ rere, Bámidélé Abíọ́dún, ẹ gbà wá, ẹ jáde o. Ẹ dìde o. Ẹ dìde, ẹ ṣàánú wa. Ìyà ìtí tó gẹ́ lọ́wọ́ àwọn Fúlàní o. Ẹ ṣàánú wa o. Líyòdè jẹ́ yí pé àsìkò yìí iṣẹ́ ọba dẹ̀ ń gbaṣẹ́ lọ́wọ́ olóṣèlú. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà wáṣẹ̀ léwu àwa gbọ́ lẹ́rù àwọn baba ńlá wa wípé àwọn olóṣèlú rẹ̀ kọ́ má gbàṣẹ lẹ́rù ọba. Ẹ ṣàánú wa. Eléyìí tó gẹ̀, ẹ gbà wá. Ẹ gbà wá o. Kábíyèsí o, bàbá wa Ọ̀ṣìlẹ̀, àwa abiyamọ rè ké gbàjarè wá bí o. Ẹ ṣàánú wa o. Ìyà ń ṣe fún wa tí tó gẹ́ o. Ìṣekúṣe yọ ń ṣe wá dédé àwọn Fúlàní. Ìṣekúṣe yọ ń ṣe wá tó o. Ẹ gbà wá o. Òun rè jẹ́ kí dédé àwọn abiyamọ jáde, káwọn bọ́ ta, káwọn fẹ̀hónú wa hàn wípé ká ẹ gbà wá. Ẹ bá wa bá gómìnà wa sọ̀rọ̀. Ẹ bá wa bá gómìnà wa sọ̀rọ̀. Gómìnà wa, bàbá wa ọlọ́lá jùlọ, bá Prince Dàpọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Kábíyèsí bàbá wa ọba Ọ̀ṣìlẹ̀, ọba Ọ̀ṣìlẹ̀, àwa abiyamọ rè ké gbàjarè wá bá yín. Ẹ ṣàánú wa. Ìyà yà àwọn Fúlàní fi ń jẹ wá ìtó gẹ̀. Dédé àwọn àgbẹ̀ kò lè lo oko mọ́. Dédé àwọn àgbẹ̀ kò lè lo oko mọ́. Ìpakúpa ló ń pa àwọn àgbẹ̀. Wọ́n bá tún pa àwọn tó, wọ́n tún fi màálù jẹ oko wọn. Gbódédé àwọn igbó ìsàkùn wọn pátápátá, ibẹ̀ wọ́n fi ṣe lé. Ibẹ̀ wọ́n fi ṣe lé yàn ìyàn ń pé bọ́sùn kàn jí. Wọ́n sì lé dédé àwọn ọmọ onílùú pa. Ẹ̀wọ̀n náà Ṣàgámù níta ṣéǹjì. Ibẹ̀ ti dẹrù jẹjẹ fún dédé ọmọ Ògùn State o. Kábíyèsí, ẹ gbà wá. Ẹ ṣàánú wa. Dédé àwọn ọmọ kéékèèké kan bá ti pa wọ́n báyìí, ìpakúpa wọn pa wọ́n. Wọ́n tún kidnap wọn. Wọ́n wá máa béèrè mílímílí lọ́wọ́ wọn, bí mílímílí, bí 10 10 mílímílí, bí 100 mílímílíọ̀nù rán béèrè. Bàbá wa, ẹ gbà wá. Ẹ bá wa ké pé ọlọ́lá jùlọ wa, ìyẹn gómìnà wa nípìnlẹ̀ o. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Wọ́n bá wa ké gbàjarè sókè sọ́dọ̀ bàbá wa ọmọ lódò òde, kọ́ ṣàánú wa o. Kí wọ́n dá gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wọ́n dà wọ́n sínú dédé gbó wa pátápátá. Ẹ ṣàánú wa. Àjèjì kì í bónílẹ̀ dulẹ̀ rẹ mo gbọ́ o. Ẹ ṣàánú. Dédé àwọn àjèjì, wọ́n ti lé dédé àwọn onílẹ̀ pa. Ẹ má kó ní báyìí. Ẹ ṣàánú wa. Iṣẹ́ ń dún dédé àwọn èèyàn wa lọ́rùn bí ẹran. Ẹni wọ́n bá mú kọ́ ọ̀mà rówó gbà lọ́wọ́ rẹ̀. Iṣẹ́ máa fi tìtì ẹran ẹ̀bà bí ẹran kọ́ máa tà. Wọ́n kọ́ wọn kò lè lù. Wọ́n tún ṣe dédé ẹ̀, wọ́n tún fídíò rẹ̀, wọ́n tún send ẹ̀. Lórí ilẹ̀ wa.
Koiki Media bring the world closer to your doorstep. Thanks for watching. God bless you.
A kí bàbá wa kábíyèsí ọlọ́lá jùlọ ọba Of Egbaland, àṣẹ kábíyèsí kọ́rí adé o, kábíyèsí o. Gbogbo àwọn abiyamọ àgbáyé òun la jáde láti wá fi ẹ̀hónú hàn, láti wá sí ọ̀dọ̀ bàbá wa kábíyèsí ọba Ọ̀ṣìlẹ̀ ti ìlú Ẹ̀gbá, wípé kẹ́ ẹ gbà wá, ẹ bá wa ké sí bàbá wa ọlọ́lá jùlọ, gómìnà wa, láti bá wa fún wa kí wọ́n bá wa pèsè ààbò fún gbogbo àwọn àgbẹ̀ wa lóko. Àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko mọ́, àwọn àgbẹ̀ wa ò lè dáko mọ́. Gbogbo oko tí wọ́n ń dá, àwọn Fúlàní wọ́n lọ fẹ́ràn jẹ oko pákí, wọ́n á fẹ́ràn jẹ oko àgbàdo. Àwọn àgbẹ̀ tí wọ́n bá tún bá lóko, wọ́n á tún fi ìbọn AK-47, wọ́n á tún fi pa wọ́n. Wọ́n ń jí àwọn ọ̀dọ́ wa gbé, wọ́n ń gba àwọn owó iyebíye lọ́wọ́ wọn. Àwọn tẹ́bí wọn ò bá rí owó, wọ́n á pa wọ́n nípakúpa, wọ́n á tún gé ẹran ara wọn. Kábíyèsí, ẹ gbà wá. Wàhálà táwọn abiyamọ ń ṣe lórí ọmọ ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń gbà ọrùn ká tó tọ́mọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń ṣiṣẹ́ ìdọ̀tí ká tó tọ́mọ ni. Ẹ jẹ́ káwọn abiyamọ jèrè ọmọ. Ara ń ro wá, àti jẹ́ dogun, àti mú dogun, àti jẹ́ oúnjẹ méjì lójúmọ́ ó dìjàgbọ̀n. Ata ò ṣeé rà lọ́jà, gàrí ò ṣeé tán, ìrẹsì ò ṣeé kó wọlé, èlùbọ́ gan ò ṣeé tán. Ẹ gbà wá o. Wọ́n ti pa gbogbo àwọn ògo ilẹ̀ Yorùbá tán. Ògo orílẹ̀-èdè Yorùbá wọ́n ti pa tán. Ògo ilẹ̀ Nàìjíríà wọ́n ti pa tán. Abẹ̀bẹ̀, ẹ bá wa bá àwọn aláṣẹ sọ̀rọ̀ kí wọ́n pèsè ààbò tó péye fún wa ní gbogbo ìgbèríko wa. Àwọn Fúlàní ò jẹ́ kọ́lọ́kọ́ ó lè roko, wọn ò jẹ́ kọ́lọ́dọ̀ ó lè rodò. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Ẹ ṣàánú àwọn abiyamọ. Gbogbo abiyamọ àgbáyé ló ń ké pè yín. Abẹ̀yìn ní bàbá wa kábíyèsí, ẹ bá wa bá ìjọba sọ̀rọ̀. Abẹ́ kí àṣẹ ó padà sẹ́nu ẹ̀yìn ọba wa bíi ti gbà ẹ̀ bíi ti gbà wáṣẹ̀, kí àwọn olóṣèlú kó máa pàṣẹ lẹ́nu ọba. Láyé àtijọ́, àwọn olóṣèlú ń pàṣẹ lẹ́nu ẹ̀yìn ọba ni, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́. Abẹ́kẹ́lẹ́ ẹ̀kọ́ tún ṣẹlẹ̀ padà kí àwọn olóṣèlú máa pàṣẹ lẹ́nu ẹ̀yìn ọba wa. Abẹ́kẹ́nu ẹ̀yìn ọba wa tọrọ. Abẹ̀yìn ní ẹ bá wa ké sáwọn ìjọba kí wọ́n gbà wá, kí wọ́n pèsè ààbò, ká lè sùn nínú ilé wa, ká lè forí lẹ́sùn ká. Abẹ̀yìn ní gbogbo abiyamọ àgbáyé ń bẹ kábíyèsí wa o. Ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí o.
Dédé ẹ̀yin Abiyamọ ayé pátápátá, ẹ̀yin gangan la wá bá sọ̀rọ̀ báyìí o. Ẹ gbà wá o, ẹ bá wa ké gbàǹjarè, ẹ jẹ́ ká bọ́ ọ̀tá ká jọ fẹ̀hónú wọ̀n. Ìpakúpa táwọn Fúlàní ń pa àwọn àgbẹ̀ ó tó gẹ́ o. Wọ́n máa mú wọn ìyàwó dédé àwọn obìnrin ọba bá wọ́n máa lé fún wọn. Ẹ gbà wá o, ẹ bá wa ké sáwọn ọlọ́sọdẹ abiyamọ. Ìyà tàbí amọ́ jẹ lórí ọmọ kò ṣe kékeré o. Ẹlòmíràn ìgbowó kọ́múlé láńtà yóò fi ọmọ níwèé ni o. Ọmọ náà wá jáde, kò ṣiṣẹ́, kò sí kọ̀ọ̀kan. Dédé àwọn ọkùnrin, dédé àwọn ọ̀dọ́, wọ́n ti di yahoo yahoo. Dédé àwọn ọ̀dọ́ obìnrin, wọ́n ti dolóṣó sí gbòòrò. Ẹ wo pakúpa táwọn Fúlàní ń pa dédé àwọn àgbẹ̀ sóko. Ṣé ẹ rí ìṣekúṣe yọ ń ṣe wá rèé o? Ẹ gbà wá, àwa abiyamọ jáde, àwa ké gbàǹjarè. Dédé ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ kájọ ké gbàǹjarè. Ẹ má sọ pé kò kàn yín o, nítorí kí ẹ bá pé kò kàn yín, ó lè padà kẹ́ni ó wà. Bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣàánú wa. Dédé inú igbó wa pátápátá, dédé inú igbó wa pátápátá, òun làwọn Fúlàní ti kọ́ ti dé gbogbo rẹ̀. Ibẹ̀ rán sùn, ibẹ̀ rán dẹ̀ ń gbé o. Dédé inú igbó rìsáàfù pátápátá, dédé ẹ̀ làwọn Fúlàní wà. Ibẹ̀ rán ti jáde kó ti ń ṣọṣẹ́ káàkiri. Ibẹ̀ rán ti jáde kó ti ń lapa dédé àwọn ènìyàn sóko. Inú rẹ̀ rán ti ń jáde o. Kọ́ náà ń kidnap dédé àwọn ìyá wa, kọ́ kidnap dédé àwọn bàbá wa. Wọ́n tún máa máa béèrè mílímílí lọ́wọ́ wọn. Owó wọn bẹ̀rẹ̀ látòrí 100 million. Ẹ gbà wá. Ǹjẹ́ káwọn bàbá wa bá ní 100 million yẹn, ìjọ máa dèrò oko náà? Ẹ gbà wá o. Ẹ bá wa ké gbàǹjarè. Ẹ bá wa, ẹ wo bí ẹ̀yìn bàbá wa, ẹ bá wa dá àwọn ẹ̀ṣọ́ aláàbò, ẹ bá wa dá wọn sínú gbòòrìṣà fún wa. Dédé àwọn kọ̀rọ̀ sí ìwà níbẹ̀, wọ́n bá wà lé wọn jù nù. Àfẹ́ wọn mọ́ o. Ìṣekúṣe yọ ń ṣe wá pọ̀ jù. Àwọn àgbẹ̀ kò lè lo oko. Ẹ̀yẹ wò ó, wọ́n bàgbẹ̀ lóko, wọ́n pa wọn nípakúpa, wọ́n máa dùnbù wọn bí ẹran ni. Ẹ ṣàánú wa, bàbá wa, gómìnà wa, ìyá wa Bámidélé Abíọ́dún, abiyamọ rẹ̀ yín o. Ẹ bá wa bá bàbá wa sọ̀rọ̀, káwọn náà bá wa bọ́mọ olódò dẹ sọ̀rọ̀, kọ́ wọnú kó dá gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò sínú gbòòrìṣàfù wa pátápátá nílẹ̀ Yorùbá. Ẹ dédé àwọn kọ̀ọ̀rọ̀ sí ìwà níbẹ̀, kọ́ ń pa dédé àwọn àgbẹ̀ nípakúpa, wọ́n lé wọn jù nù, wọn àfẹ́ mọ́ o. Ikú oró yọ fi ń pa dédé àwọn àgbẹ̀ wa yìí tó. Ikú burúkú yọ fi ń pa dédé àwọn àgbẹ̀ wa yìí, ó ti tó. Ìyà ọmọ, ìyà obìnrin jẹ lórí ọmọ kò ṣe kékeré o.
Koiki Media bringing the world closer to your doorstep.
Abẹ́ ń ṣàdédé àwọn abiyamọ.
Thanks for watching.
Ọmọ ń rò wá o. Àti bọ́ tàbí báyìí o. Àwa bá gbogbo yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kájọ ké gbàǹjarè síta. Ìyà ìtó. Bàbá wa gómìnà, ọmọọba Prince Dàpọ̀ Abíọ́dún, ìyá wa Bámidélé Abíọ́dún o, ìyá wa Bámidélé Abíọ́dún o, abiyamọ ni yín o. Àwọn ọmọ yẹn yóò mọ̀ wá, ṣùgbọ́n àwọn ọmọ abiyamọ òdodo ni yín. Abiyamọ tó ń gbára ta fọ́mọ ni yín. Ọmọ bẹ́ẹ̀ kì í fojú jẹ́ bẹ́ẹ̀ dédé wọn, abiyamọ bá ń sọ. Ìyá wa Bámidélé, ẹ̀gbà wá. Ẹ bá wa wí bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún. Ẹ̀rù ìwọ o, ìyàyọ̀ fi ń jẹ́ lọ́sọ̀rọ̀. Dédé tí wọ́n ti ta fún wa. Ó ra àwọn Fúlàní nínú o. Ibẹ̀ wọn wá, ibẹ̀ wọn bá jáde kọ́ sí ìṣọ̀ṣẹ́. Ibẹ̀ wọn bá jáde kọ́ sí màálù bojú o. Níṣẹ́ lọ́ fi AK-47, òun rán fi dá ẹ màálù kọ́ kiri. Ẹ gbà wá o. Ẹ gbà wá, bọ́mọ lódò òde sọ̀rọ̀ lókè. Àwọn wípé Prince Dàpọ̀, ẹ dúró déédéé nílùú Ẹ̀gbá yìí, àwọn ọmọ ìlú Ògùn State lápapọ̀, àwọn àbí ọmọdé àti ìyàwó yìí. Ẹ bá wa bọ́mọ lódò òde sọ̀rọ̀, bàbá wa president. Ẹ bá wa wí wọn o, wọ́n ṣàṣeyẹ ìgbà náà bò.
Ẹ pa wá, ẹ tún fi wá gba lásán. Ẹ pa wá, ẹ fi wá gba lásán. Ó ti tó gẹ́. Ọmọ Yorùbá ò lè gbébọn dání nílẹ̀ bàbá ẹ̀. Wọ́n wá tí wọ́n máa gbébọn wá sórí ilẹ̀ wa. Wọ́n tún máa pa wá nípakúpa. Eléyìí ti tó gẹ́. A ò fẹ́ mọ́ nílẹ̀ Yorùbá. A ò fẹ́ mọ́ nílẹ̀ Nàìjíríà. Wọ́n ní wọ́n Nàìjíríà. Ṣé bá ṣe ń ṣe wọ́n Nàìjíríà rèé? Ṣé bá ṣe ń ṣe wọ́n Nàìjíríà rèé? Eléyìí tó ń ṣe yìí, ó ti ń papọ̀ jù. Wọ́n pa wá nípakúpa. Àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Kò lè jẹun. A lè jẹun. Bá a bá gbáta wá, a lè jẹun.
Ìyàwó Bámidélé, ẹ gbà wá, àwọn obìnrin rẹ̀ jáde, ẹ̀yin náà rà máa pè.
Ẹ ṣàánú wa, ẹ gbà wá.
A kí yín gbogbo ẹ̀yin ará Abẹ́òkúta ní Ògùn State. A kí gbogbo ẹ̀yin abiyamọ. A kí ẹ̀yin bàbá, a kí ẹ̀yin ìyá wa, a kí ẹ̀yin àbúrò wa, a kí ẹ̀yin ọmọ wa. Àwa ń di abiyamọ ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Ògùn. Àwa la dìde láti sọ fún gbogbo ẹ̀yin ọba wa, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin senator wa, ẹ̀yin House of Rep, ẹ̀yin House of Assembly wípé ẹ jí nínú oorun sísùn. Ẹ jí nínú oorun sísùn. Ẹ jí, ẹ má sùn. Ogun ti dẹnu bodè. Àní rógun, àní rí ìdààmú. Ohun tá à ń sọ ni wípé ẹ jẹ́ kí àwọn èèyàn wa, àwọn tó wà nínú
Ogun ti dẹnu
àwọn ọlọ́pàá wa, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ọlọ́dẹ, àwọn tó jẹ́ pé iṣẹ́ aláàbò tí wọ́n wà lórílẹ̀‐èdè wa ní Abẹ́òkúta, ẹ jẹ́ kí wọ́n bọ́ sínú igbó wa. Wọ́n ti fi inú igbó wa, wọ́n ti fi ṣe inú reserve wa, wọ́n ti fi bẹ̀ ṣe inú ilé, wọ́n pa wá nínú níta gbangba, wọ́n wá padà sínú igbó. Ṣé igi igbó la fẹ́ lọ máa bá jà ní? Ṣé inú igbó la fẹ́ lọ máa bá jà ní? Wọ́n sá wọnú ilé, wọ́n pa wá nínú ilé, wọ́n sá lọ sínú igbó. Ó ti tó gẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa jí nínú oorun o. Ẹ̀yin ọba wa, a fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ fi mọ̀ sí ẹyọ kan kí ẹ lè ṣe é kí gbogbo ẹ̀kọ́ lè jẹun kan.
Ina gaisuwa, ina gaisuwa. Abin da Fulani suka yi mana cikin gona ya isa. Suna kashe mutane mu. Suna kashe mutane mu. Suna kashe 'yan mata. Suna kashe mai gidanmu. In mun je gona, za su cire cassava din, za su ba cow ɗin nasu, cow ɗin nasu. Abin da suka mana ya isa. Su daina kashe mu a cikin gona. Su bar mu a kasuwan namu. Ba mu da abinci da za mu ci. Ba mu da mutane mai gida, ba mu da mai gida kuma. Mai gidan su ya riga ya mutu akan mu Fulani. Fulani ya isa, abin da suka yi mana ya isa. Ku daina kashe mu, ku daina kashe matan mu, ku daina kashe mai gida mu. Kuna wannan abin da mu Allah ya riga ya ce. In kuka ce bismillah sai ku kashe mutane. In haka ne Allah ya ce ku dinga yi ne? Haka ne Allah ya ce ku dinga yi ne? Eh, haka ne Allah da kuka yi. Suna ce za ku ce ana ku ce bismillah. In kuka ce bismillah sai ku kashe mutum. In kuka ce bismillah sai ku kashe mutum. Me yasa kuka yi mana haka? Me yasa kuka yi mana haka? Ku daina kashe mu. Fulani, ku daina kashe mu. Nan kasan Yarbawa ne, ba kasan Fulani ba. Kasan Yarbawa ne nan, ba kasan Fulani. Ku daina kashe mu. Ku daina kashe mu. 'Yan mata duniya, ku fito waje. 'Yan mata duniya, ku fito waje. Enough is enough. Our women are crying. Women is crying. Una kill us every time. Una dey kill us everybody. We don't have man. We don't have women. We don't have children again. Make una stop killing us again. Hausa Fulani, ku daina ba. Hausa Fulani, ku daina, ku daina, ku daina kashe mu. Da Allah da Annabi. Fulani, ku daina kashe mu. Fulani, ku daina kashe mu. Da Allah, dan ya Rasulullah, ku daina kashe mu. In kuka ce bismillah sai ku yanka mutum. Haka ne Allah ya ce muku ku daina kashe mutum ne? Haka ne Allah ya ce ku daina kashe mutum ne? Haka ne Allah ya ce ku daina kashe mutum ne? Abin da kuka yi ba da kyau. Ku daina kashe mu. Fulani, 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 ku daina kashe mu. Ba mu yadda ba. Fulani, Shettima, ku daina. Fulani, ku daina. Shettima, ku daina.
Ọlọ́run ṣàánú.
Ku daina kashe mu. Fulani, ku daina kashe mu. Abin da kuka mana ya isa. Ba mu yadda ba. A kasan nan kasan Yarbawa ne. Kasan nan kasan Yarbawa ne.
Ọmọ àwọn wọ ẹ.
Ìyẹn ya gbójú, ìyẹn ya gbójú sẹ́gbẹ̀ẹ́. Wọ́n yẹ bá a tún wojú ẹ̀. Ibi ọjà yẹn la máa ti tán.
Ku daina kashe mutane, kuna criminal, kuna fita waje, mun fita mun daina. Abin da kuka mana ya isa, abin da kuka mana ya isa. Fulani na kashe mu, Fulani na kashe masu gona, sun kashe mai gidana, sun kashe mai gidana cikin gona. Me yasa kuka kashe mu? Me yasa kuka kashe mu? Ba mai gida ku kowa ba, akwai wanda su ba su da yara, akwai wanda su ba shi da mata. Fulani na suna ku daina, ku daina kashe mu. Abin da kuka mana ya isa, abin da kuka mana ya isa. Ku daina kashe mu. Kowa ya koma, ku daina, kowa ya koma. Abin da kuka mana ya isa. Ku daina kashe mu. Kun kashe mai gidana cikin gona. Kun kashe mai gidana cikin gona. Ba ku kaɗai ne na musulunci ba. Mu ma musulmi ne. Mu ma musulmi ne. Ba inda a cikin Qur'ani da aka ce wanda ya ce musulmi ya kashe. Ba inda a cikin Qur'ani wanda ya ce musulmi ya kashe mutane. Ku daina kashe mu. Mun daina, mun gaji da matsalar naku. Mun daina, mun gaji da kuna ba mu wuya, kuna ba mu wuya, Fulani kuna ba mu wuya, ku Fulani kuna ba mu wuya. Abin da kuka mana ya isa, ko mu daina. Fulani su kashe, ku koma gidanku ba. Fulani ku koma garinku. Fulani ku koma cikin daji. Fulani ku koma cikin daji. Fulani ku koma. Duka 'yan matan duniya ne suka fita. Mutane 'yan matan duniya ne suka fita. 'Yan matan duniya ne suka fita. Kowa ya kashe. Ku kowa mutane mu. Kowa Fulani ku kashe. Kun kashe mai gidana. Kun kashe mai gidana cikin gona. Kun kashe mai gidana cikin gona. Ku kashe, ku koma gidanku. Ku koma gidanku. Kun kashe mai gidanmu. Ba wanda ya rage da gida. Ba yara. Ba komai. Kun kashe su. Ku koma. Ya ji kun gaji da wahala. Ba wanda ba muna cikin musulmi ne. Musulmi abu da musulmi. Abu da musulmi. An ce cikin Qur'ani, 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 ya ke da kashe mutane. A cikin kashe mutane. Ku daina kashe mu, ku koma. Kowa ya koma gidanku. Fulani ku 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 koma. Bahaushe baya kashe mutum. Bahaushe baya kashe mutum. Fulani ne ke kashe mutane. Fulani ku koma. Fulani ku koma. Fulani ku koma. Fulani ku koma. Ba ma so Fulani masu kashe mutane. Fulani masu kashe mutane. Fulani masu kashe mutane. Ku koma garin ku. Fulani masu kashe mutane. Ku koma garin ku. Ku koma garin ku. Ku koma garin ku. Abin da kuka mana ya isa. Fulani su koma. Duka mutane yau, duka mutane, 'yan mata su fita, duka 'yan mata.
Ó jẹ́ kó róko dá. Gbogbo abiyamọ ayé ẹ jí.
Fulani is giving us problem. They are giving us problem. An kashe mai gidana a cikin gona. Fulani ku koma garin ku. Fulani ku koma. Ba ma so Fulani. Ba ma so Fulani. Fulani ya su koma garin ku. Fulani ya su koma garin ku. Duka Fulani su koma garin ku. Duka Fulani su koma garin ku. Qur'ani yana cikin Qur'ani ce an ce Yana cikin Qur'ani ce an ce.